Orúkọ Yorùbá ló ń jẹ́, ṣùgbọ́n kì í ṣọmọ bíbí ilẹ̀ Yorùbá. Wọ́n bí i sípínlẹ̀ kan tí ó wà ní àárín gbùngbùn àríwá orílẹ̀-èdè Nàìjíríà. Òun náà ni ẹni àkọ́kọ́ tó máa jẹ́ quantity surveyor tí wọ́n ní ní gbogbo ẹkùn àríwá orílẹ̀-èdè Nàìjíríà. Òun ló dẹ̀ máa jẹ́ ẹnì kejì ní gbogbo orílẹ̀-èdè Nàìjíríà tó jẹ́ quantity surveyor. A máa wọ súùtù lọ sí iléeṣẹ́ ìjọba tó ti ń ṣiṣẹ́ àti àwọn ọ́fíìsì gbogbo, ṣùgbọ́n eléyìí ò ṣèdádúró fún un rárá pé kó má ṣe ṣe ìdásílẹ̀ iṣẹ́ tọ̀dọ̀ ẹ̀ gan-an. Òun ló ṣèdásílẹ̀ iléeṣẹ́ kan tí wọ́n ti ń ṣe bisikíìtì. Iléeṣẹ́ yìí ò wá jẹ́ iléeṣẹ́ Nàìjíríà nìkan, ó jẹ́ iléeṣẹ́ tí ó fẹsẹ̀ rinlẹ̀ gidi gan-an ní ẹkùn ìwọ̀ oòrùn ilẹ̀ adúláwọ̀, ìyẹn West Africa. Ìtàn mánigbàgbé, ìtàn àgbọ́kọ́gbọ́n, ìtàn aláwòkọ́ṣe tó dáa, òun la máa múra wa rìnrìn àjò ẹ̀ lénìí. Ẹ wá mọ̀ nípa ìgbésí ayé Olóyè Emmanuel Ọlátúnjí Adésóyè. Tí n bá dárúkọ ẹ̀, ẹ wò pé ta ni mò ń sọ. Bí n bá dárúkọ Ọ̀kín biscuit, Ọ̀kín soap, ẹ̀sìn mẹ́ni tí mò ń sọ àbí? Ẹni yẹn gan-an la fẹ́ sọ̀rọ̀ ẹ̀ lénìí. Ó yẹ wá nǹkan fìdílé o, ẹ jẹ́ a jọ rìnrìn àjò. Bí mo ṣe sọ ṣáájú, tẹ́ ẹ bá gbọ́ Emmanuel Ọlátúnjí Adésóyè, ọmọ Yorùbá ni, ẹ máa ti wò ó pé ẹkùn gúúsù ìwọ̀ oòrùn ló ti bí, ṣùgbọ́n o, North Central Region, àárín gbùngbùn ẹkùn àríwá, òun ló bí sí. Ìlú Ọ̀fà nípínlẹ̀ Kwara, òun ló bí sí. Eléyìí dẹ̀ ń sàmì sí pé ibikíbi tí wọ́n bá ti bí èèyàn, òun kọ́ ló máa sọ pé bẹ́ẹ̀ lẹ́ni yẹn ti fẹ́ là ó, àbí bẹ́ẹ̀ ni kò ti ní là. Nítorí wọ́n bí Adésóyè sílùú Ọ̀fà nípínlẹ̀ Kwara, èyí ò dá dúró o láti má ṣe di ìlú mọ̀ọ́ká jákèjádò àgbáńlá ayé. Ó ń ṣàfihàn pé ibi a bá bíni sí ò túmọ̀ sí pé bẹ́ẹ̀ la gbọ́dọ̀ kú sí, kò dẹ̀ túmọ̀ sí pé a ní ṣoríire. Olóyè Adésóyè ní first quantity surveyor láti Northern Nigeria, second quantity surveyor tó ní ní gbogbo orílẹ̀-èdè Nàìjíríà. Kò wá dúró síbẹ̀ o, ó ṣèdásílẹ̀ iléeṣẹ́, ó kọ́ àwọn ibi tí wọ́n ti ń ṣe àwọn raw materials tó pọ̀, ó ṣèdásílẹ̀ iléèwé, ó tún agbègbè ṣe, bẹ́ẹ̀ kẹ̀ ó sì ń lọ ibiṣẹ́ o, ó ń de táì mọ́rùn. Kí wá gan lórí lọ́bẹ̀ tó fi wà rú ọwọ́? Kí gan lórí tó fi wò ó pé ah, má má jẹun fi gbogbo ìgbésí ayé mi sin ẹni tí mò ń bá ṣiṣẹ́ yìí, jẹ́ kémi náà kí n tiẹ̀ rìnrìn àjò, kí n tẹ̀síwájú. Ìtàn ìgbésí ayé ẹni tó ní Ọ̀kín biscuit, Ọ̀kín soap rèé o. Olóyè Emmanuel Ọlátúnjí Adésóyè ni wọ́n bí ní ọjọ́ 25 oṣù kẹrin ọdún 1938 nílùú Ọ̀fà. Ìbí ẹ̀ àti bó ṣe dàgbà, òun ló wà láàárín Ọ̀fà àti ìpínlẹ̀ Èkó. Ó bẹ̀rẹ̀ sí ní lọ iléèwé alákọ̀ọ́bẹ̀rẹ̀ African Bethel School tó wà lÉbùté Mẹ́ta nípínlẹ̀ Èkó láti ọdún 1948 di ọdún 1951. Ó kúrò lÉbùté Mẹ́ta nípínlẹ̀ Èkó, ó lọ parí ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀ ní St Mark's School tó wà ní Ọ̀fà lọ́dún 1952. Láti 1953 títí dé 1957, ó lọ sí Ọ̀fà Grammar School fún ẹ̀kọ́ sẹ́kọ́ńdìrì ẹ̀. Ó mọ̀wé, ó mọṣẹ́ ọpọlọ, ó mọ ìmọ̀ ìṣirò, ó mọ èdè Gẹ̀ẹ́sì. Gbogbo àwọn ẹ̀kọ́ tí wọ́n kọ́, òun ló kàwé, ó yege, ó sì pegedé. Kò tún wá dúró níbẹ̀ nìkan o, kì í ṣe pé ó mọ̀wé kò níwà, ó níwà, ó mọ̀wé, ó lẹ́sìn, ó tún wáá jẹ́ ẹni tó máa ń kóra ẹ̀ níjàánu. Bó ṣe parí secondary school ẹ̀ báyìí, ìyẹn ilé ẹ̀kọ́ girama, òkè òkè ní ojú ẹ̀ wà, kò fẹ́ jókòó tẹ̀tẹ̀rẹ̀ rárá. Lọ́dún 1958, ó lọ sí Yaba Technical College. Lọ́dún tó tẹ̀lé, ó lọ sí Nigerian College of Arts, Science and Technology tó wà ní ìpínlẹ̀ Enugu. Torí pé ó nífẹ̀ẹ́ sí ìwé kíkà lọ́pọ̀lọpọ̀, kò dúró o. Lọ́dún 1961, ó tẹkọ̀ létí, ó wọ bàálù, ó lọ sí South East London College of Art, Science and Technology, ìyẹn tó wà ní United Kingdom.
Lọ́dún 1965, Emmanuel Ọlátúnjí Adésóyè ó di Fellow of the Institute of Quantity Surveyors, London, léyìí tó jẹ́ kí orúkọ ẹ̀ wà lákọọ́lẹ̀ gẹ́gẹ́ bí ẹni àkọ́kọ́ láti ẹkùn àríwá orílẹ̀-èdè Nàìjíríà tó máa di quantity surveyor. Òun dẹ̀ ní ẹnì kejì ní gbogbo orílẹ̀-èdè Nàìjíríà tó máa jẹ́ quantity surveyor. Lọ́dún 1968 bákan náà ló tún gba Fellowship of the Royal Institution of Chartered Quantity Surveyor, léyìí tó jẹ́ ohun ìwúrí ńlá tó ṣe gbòógì tó dẹ̀ ṣe pàtàkì lásìkò náà. Ilé kúkú ṣáà làbọ̀ sinmi oko, bọ́kọ̀ bá ròkun, bó bá rọ̀ṣà, dandan ni kó forí fẹ́lẹ́bùté. Olóyè Adésóyè padà wálé o. Ó bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́ pẹ̀lú Northern Region Ministry of Works, ìyẹn iléeṣẹ́ ìjọba àtẹkùn àríwá orílẹ̀-èdè yìí. Kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ ó ń ṣe díẹ̀díẹ̀, ó di olórí gbogbo Quantity Surveying Department, ìyẹn ẹ̀ka tó rí sí quantity surveying nílé iṣẹ́ tá à ń sọ yìí ó lọ́dún 1968. Ṣé ń fọkàn bá a lọ? Àwọn iṣẹ́ tó ṣe pàtàkì tó ṣe gbòógì òun ló mú ṣe nígbà tó ń ṣiṣẹ́ pẹ̀lú ìjọba. Ó tún mójútó Interim Common Services Agency tó wà ní Kaduna. Bọ́dún ṣe ń gorí ọdún, wọ́n bẹ̀rẹ̀ sí ní pè kó máa ṣojú oríṣiríṣi ìgbìmọ̀ láti Kaduna Polytechnic dé Kwara State Housing Corporation. Gbogbo wọn dẹ̀ ń pè é torí pé wọ́n rí i pé ọlọ́pọlọ pípé ni. Wọ́n dẹ̀ rí i pé bí àwọn bá pè é kó wá jókòó níbi ìgbìmọ̀ àwọn, á jẹ́ kí ìlọsíwájú àti ohun mèremère kó máa tẹ̀síwájú, á tún lè mú ìdàgbàsókè bá gbogbo nǹkan tó rọ̀ mọ́ iléeṣẹ́ àwọn. Àmọ́ àmọ́ ṣá, tẹnitẹni èkísà ń ta àtàn, ẹlẹ́nu rírùn ló dẹ̀ làmúyá ẹ̀. Olóyè Adésóyè ó mọ̀ pé iṣẹ́ ìjọba, ìjọba ló ní, kì í ṣe tara ẹni. Ó wò ó pé kí lòun fẹ́ máa ṣe o pẹ̀lú ọgbọ́n orí òun, jẹ́ kóun bẹ̀rẹ̀ sí ní ṣòwò. Ó ṣèdásílẹ̀ Ọ̀kín Group. Ọ̀kín Group yìí òun ló wá bí ọ̀pọ̀lọpọ̀ nǹkan táwọn èèyàn mọ̀ tí wọ́n sì ń lò láwọn ilé gbogbo. Ọ̀kín biscuit, ṣèbí ẹ rántí biscuit yìí ní gbogbo 1980s, 1990s àti bẹ̀rẹ̀ 2000s? Ọ̀ọ̀, Ọ̀kín shortcake, Ọ̀kín round, Ọ̀kín soap, gbogbo àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn mà ní ó gbajúmọ̀. Ṣẹ́yìn túmọ̀ pé Ọ̀kín foam wà, Vulcan Gases, Ọ̀kín Bottling Company, Super Steel Limited, Optus Furniture, Babanla Agro Allied. Ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan yìí òun ló jẹ́ pé Olóyè Adésóyè òun ló ṣèdásílẹ̀. Kò tún wá dúró ńbẹ̀ nìkan, ó rí i wípé Kwara Breweries, níbi tí wọ́n ti ń pọn ọtí Noble Beer lásìkò tí mò ń sọ yìí, ó ti fẹ́ polúkúrúmuṣu, iṣẹ́ ò lọ déédéé mọ́. Olóyè Adésóyè wò ó pé kóun má jókòó tẹ́tẹ́rẹ́, ló bá ra Kwara Breweries, ó ṣe àgbéǹde ẹ̀. Bẹ́ẹ̀ ló gba àwọn èèyàn padà síṣẹ́, wọ́n ra irinṣẹ́ tuntun sí i ní Kwara Breweries bá bẹ̀rẹ̀ sí ní pawó wálé. Gbogbo bó ṣe ṣiṣẹ́ yìí tó pegedé, tó jáwé olúborí, òun ló ń sàmì sí i wípé èèyàn lè máa wọ táì mọ́rùn níbi iṣẹ́ ìjọba àbí iṣẹ́ yòówù tó bá ń ṣe fẹ́nikẹ́ni, kó tún jẹ́ ọ̀gá àgbà lẹ́ka òwò ṣíṣe, kó dẹ̀ ṣe é láṣeyọrí. Adésóyè ò mà tún dúró ńbẹ̀ nìkan. Olóyè Adésóyè wò ó pé bá a bá ń bọ òòṣà kan, bá a bá fojú ẹ̀ hàn ọmọdé, bó pẹ́ títí, bá gbà lé bá lọ, òòṣà á parun ni. Ó dẹ̀ mọ̀ pé ẹ̀kọ́ ṣe pàtàkì, ẹ̀kọ́ ṣe kókó, ẹ̀kọ́ a máa gbéni débi gíga, ẹ̀kọ́ á sì máa sọni dèèyàn pàtàkì láwùjọ. Lọ́dún 1986 àti 1987, Olóyè Adésóyè dojú àfojúsùn ẹ̀kọ́ ẹ̀ka ètò ẹ̀kọ́. Ó ṣèdásílẹ̀ Adésóyè College Ọ̀fà, tó jẹ́ wípé ilé ẹ̀kọ́ sẹ́kọ́ndírì yìí òun ni wọ́n ń ṣiṣẹ́ gẹ́gẹ́ bí àwọn akẹgbẹ́ wọn nílùú ọba. Àwọn ẹ̀kọ́ tó yè kooro ni wọ́n ń kọ́ àwọn ọmọ, àwọn olùkọ́ wọn ń kọ́ wọn dángájíá, wọn pegedé. Iléèwé yìí òun lọ́pọ̀lọpọ̀ àwọn akẹ́kọ̀ọ́ ń lọ, wọn kì í ṣe àwọn ọmọ játúẹ́, kódà àwọn ọmọ èèkàn èèkàn láwùjọ wọn ń lọ síléèwé yìí. Iléèwé yìí ṣì wà di ìsinyìí o, Adésóyè College.
Adésóyè College yìí ló wá jẹ́ ọ̀kan gbòógì lára àwọn ohun tí ó rọ̀ mọ́ ìgbésí ayé Olóyè Adésóyè, nítorí pé ibẹ̀ ni wọ́n ti ń ṣe ìdojúkọ ìmú ìgbòòrò bá àwọn adarí lọ́la. Olóyè Adésóyè lọ́pọ̀lọpọ̀ mọ̀ gẹ́gẹ́ bí ẹni tó ń dá padà sáwùjọ. Ó jẹ́ afúnimáwòbẹ̀, kì í ṣe afúnimáwòbẹ̀ àwọn tó kàn ń náwó yàfùnyàfùn rárá o. A máa náwó kó mọ̀là tówó kọ. Owó tó sì ń ná yìí, òun ló mú ìdàgbàsókè àti ìlọsíwájú bá gbogbo ibi tó bá ti nawọ́ bà. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ilé ló kọ́ sí Federal Polytechnic Ọ̀fà. Àwọn ilé yìí, a ní káwọn akẹ́kọ̀ọ́ máa gbébẹ̀ lọ́fẹ̀ẹ́. Ó tún kọ́ ọ̀pọ̀lọpọ̀ yàrá akẹ́kọ̀ọ́. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ náà ló sì fún ní ètò ẹ̀kọ́ ọ̀fẹ́, ìyẹn àwọn ọmọ tí wọ́n bá mọ̀wé ṣùgbọ́n tí wọn ò rẹ́ni rán wọn, àbí wọ́n tiẹ̀ mọ̀wé wọ́n tún rẹ́ni rán wọn, ṣùgbọ́n kó lè jẹ́ kóríyá fún àwọn ọmọ náà pé ẹnìkan tiẹ̀ rí pé àwọn mọ̀wé o, ìwọ náà gba àǹfààní ètò ẹ̀kọ́ ọ̀fẹ́. Gbogbo àwọn nǹkan tó ń ṣe yìí ló sì mú ìgbòòrò àti ìtẹ̀síwájú kó bá gbogbo agbègbè tó ti ṣe kékeré àti ibi tó ń gbé. Gbogbo bó dẹ̀ ti ń ṣe lọ́tùn lósì yìí, òun ló mú káwọn èèyàn máa wò pé à, ẹni ayé yẹ náà lóye yẹ. Súnmọ́ wa níbí Adésóyè, ìwọ náà ti tó ẹni tá à ń já ewé oyè lé lórí. Lọ́dún 1979, wọ́n fi joyè Máyẹ̀ tìlú Ọ̀fà. Lọ́dún 1995, wọ́n fi jẹ oyè bàbá àṣàlẹ̀ Odò Ọwá. Lọ́dún 1996, ó di National President of the Ọ̀fà Descendant Union. Ní ọdún 2001, ó gba oyè aṣíwájú tìlú Ọ̀fà, tó jẹ́ oyè tó ṣe wípé ọ̀pọ̀ kì í fúnyàn lásán torójó lówó rárá o. Wọ́n máa wo ẹni náà díjúdíjú, wọ́n á wò ó délédélé kí wọ́n tó fún wọn lóyè yìí. Olóyè Adésóyè ló dẹ̀ jẹ́ oyè aṣíwájú tìlú Ọ̀fà lẹ́yìn tí olóyè J.S. Ọláwọyìn tó filẹ̀ ṣaṣọbọra lọ́dún 2006. Ààrẹ tó wà lórí àlééfà ńgbà náà, Olúṣẹ́gun Ọbásanjọ́, fún un ní àmì ìdálọ́lá OON, Officer of the Order of the Niger. Lẹ́yìn náà, ó tún gba CON, Commander of the Order of the Niger. Dídùn dídùn báyìí òun là ń ṣèrántí ẹni yìí atólódodo, Olóyè Emmanuel Ọlátúnjì Adésóyè. Ó kú ti jọ́lọ́run nípè lóṣù kejìlá ọdún 2017. Ṣebí Emmanuel ló lọ, iṣẹ́ ọwọ́ Emmanuel ò parun. Àwọn iléeṣẹ́ tó kọ́, àwọn iléeṣẹ́ tó ṣèdásílẹ̀, gbogbo iléèwé tó kọ́ àti iléèwé tó ṣèdásílẹ̀ àtàwọn tó ṣagbátẹrù bí wọ́n ṣe kọ́ wọn, gbogbo àwọn oyè tí wọ́n fi jẹ, gbogbo àwọn iṣẹ́ ọwọ́ ẹ̀ pátápátá, òun ló ń sàmì sí gbogbo àwọn ìjẹ́ ọkùnrin rere àti ìjẹ́ ọmọlúàbí tó fi gbogbo ayé ẹ̀ ṣe. Kí ni ìtàn yìí kọ́ yín o, ẹ̀yin olólùfẹ́ wa? Ẹ jẹ́ n rí comment yín lábẹ́ fídíò yìí. Ṣẹ́yìn náà lo ọṣẹ ọ̀kín? Ṣe ẹ̀dẹ̀ jẹ ọ̀kín biscuits? Dámilọ́lá Ayẹ́pọ̀lá Ọlọ́runṣẹ̀yẹ lórúkọ mi. Àwa láà máa wọ̀, yín láò máa bá ọ. A nífẹ̀ẹ́ gbogbo yín o. Ẹ ṣé fún subscription, comment, shares ní gbogbo ìgbà. Ó dìgbà kan náà.
Bàbá Aládò, ọmọ àgbáhùn lálá tí ń pàṣẹ ògùn warawara. Bíná bá rómi, àgbàgbé ilé tó fẹ́ jó. Bẹ́ẹ̀ tó bá rómi, àgbàgbé ariwo tó fẹ́ pa. Bí ṣòro bá fojú kan bàbá Aládò, gbogbo gànàgànà ara àṣòro á sì balẹ̀ pẹ̀sẹ̀. Bí ìgbà ògùn náà bá bọ́ sómi tó dákẹ́jẹ́, kí ni ìṣòro tó sọra ẹ̀ di ọ̀rẹ́ ìmùlẹ̀ sí Ọlọ́run? Àìsàn wo ló ń ṣe ọ tó ń lọ tó ń bọ̀ tó ní dandan lá ọ̀run oṣù ní àparò kú sí? Bàbá Aládò fúnra ẹ̀, ẹkùn ọkọ̀ òkè, ògbóǹtarìgì nínú ká fi ewé àti egbò tú ọ̀pọ̀lọpọ̀ sílẹ̀. Bàbá Aládò fúnra ẹ̀ ó ti dé láti abúlé Aládò, ìlú olórílẹ̀ méje ní ìlú Ìbàrìbà.
Ó ṣe pàtàkì kó o tètè kàn sí bàbá Aládò. Wọ́n bá yín fojú inú fojú àgbà wo tí ń yọ yín lẹ́nu lágọ̀ọ́ ara pẹ̀lú àwọn irinṣẹ́ ìgbàlódé. Ẹ má sì gbàgbé àwọn egbòogi wa tó gbàṣẹ gbòǹtẹ̀ ìjọba, Lego herbal mixture àti Osconto capsule. Èyí tẹ̀ ń rírà láwọn fámásì káàkiri. Ẹ máa pe bàbá Aládò 08028121088.
100,000 subscribers, ẹ ṣe mi o, ẹ̀yin family wa lórí YouTube, ẹ ṣé o. Appreciation. Yeah, man.
Bí irúgbìn ṣe ń dàgbà, Ọlọ́run ní ẹ̀jẹ̀ á kí. Daddy, mummy, ẹ ṣeun tẹ́yìn ń bomi rin.
Subscribers, thank you, ẹ ṣeun.
Lórí YouTube.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa mọ̀mọ́ mórè. Àwa mọ̀mọ́ mórè, àwa mọ̀mọ́ mórè o.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa màmá mọ́re.
Ẹ̀yin ṣàlẹ̀ rí wa wò, tẹ́ ń like, ẹ tún comment, ẹ ṣe tẹ́ ń bá wa pín ká.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa màmá mọ́re.
Láti 2022 tá ti ń bá bọ̀ ó, tọpẹ́tọpẹ́.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa màmá mọ́re.
Ẹ̀yin ṣàlìyàn wa, àwa náà ní tiyín.
100,000
Yorùbá Gidi ń dúpẹ́, àwa màmá mọ́re.
Àwa mọ̀mọ́ mórè, àwa mọ̀mọ́ mórè o.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa màmá mọ́re.
Àwa màmá mórè, àwa màmá mórè.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa màmá mọ́re.
Igi kan ò lè dágbó ṣe láyé, igi kan ò lè dágbó ṣe rárá.
Never. Níbo?
Bá ò bá rẹ́ni fẹ̀yìntì, bí ọ̀lẹ làárí. Ènìyàn láṣọ tiwa tọ́lọ́run ló fún wa.
Ènìyàn boni lára jaṣọ lọ.
Yorùbá Gidi TV ń dúpẹ́.
Ẹ ṣé gan.
Thank you.
Ẹ ṣé púpọ̀ o.
Ẹ ṣé gan.
Gbogbo ọmọ Yorùbá.
Ẹ mà ṣe ń wá.
Ẹ ṣé gan.
100,000 subscriber o.
Ẹ ṣé gan.
100K subscribers.
Ẹ̀yin lẹ gbé wá débẹ̀.
Ẹ ṣé gan. Ẹ ṣé gan.
Ẹ̀yin olùfẹ́ wa kárí ayé o.
Ẹ ṣé gan.
Ẹ̀yin lẹ gbé wá débẹ̀.
Ẹ ṣé gan.
Ibi adé lónìí ẹ̀yin ni.
Ẹ ṣé gan.
Ẹ ṣé ẹ̀yin onígbọ̀wọ́ wa.
Ẹ ṣé gan.
Ẹ̀yin supporters, àdúpẹ́dúpẹ́.
Ẹ ṣé gan.
Gbogbo family. Ẹ ṣé o.
Ẹ ṣé gan.
Ẹ ṣé ẹ̀yin onígbọ̀wọ́ wa.
Ẹ ṣé gan.
Ah, Yorùbá Gidi ń dúpẹ́ sẹ́.
Ẹ ṣé gan.
Yorùbá Gidi TV.
Yorùbá Gidi TV òun ni kẹ́ ẹ máa wò nígbà gbogbo. Ẹ fojú yín ló ń jẹ níbi tẹ́ ẹ ti lè kọ́gbọ́n, níbi tẹ́ ẹ ti lè rí àwọn àṣà Yorùbá tó yanjú. Yorùbá Gidi TV òun ló mú ètò rere wálé ayé, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọ́gbọ́n, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọrin. Yorùbá Gidi TV òun ló ń pè yín kẹ́ ẹ máa wò nígbà gbogbo.
Yorùbá Gidi TV.
Ibi tá a ti ń fún yín láwọn nǹkan tẹ́ ẹ fẹ́, àwọn nǹkan tó ṣàǹfààní tó yẹ kẹ́ ẹ máa wò nígbà gbogbo, nígbàkigbà. Ibẹ̀ lẹ́wà yìí, máa subscribe sí, subscribe, subscribe, tẹ subscribe sí.
Yorùbá Gidi TV.